Aleykum rahmatulahi wa barakatu. Èmi ọmọ yín náà ní Ìrọ̀rùn Ọlá Àyìnkẹ́. Mo kàn ní kí n address àwọn kankan tó ń ṣẹlẹ̀ sí wa ní Saudi Arabia ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìjọba Nàìjíríà, please, we need help. We are stranded here. International flight, international la bá wa, but ó ti di bó ṣe rí yìí, kò sí nǹkan tí a fẹ́ ṣe sí. From 6 days, láti 6 days ago láti pack ẹrù wálẹ̀, ló ti ń dín pé a máa lọ lẹ́nìí, a máa lọ lọ́la, a máa lọ lẹ́nìí, a máa lọ lọ́la, a máa lọ lẹ́nìí, a máa lọ. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, president wa, I need help. Ẹni tí ò ro oúnjẹ jẹ, ó wà nù wa. Ẹni tí ò ro omi mu, ó wà nù wa. Àwọn kan sick.
Àfọmọ oṣù 3.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwọn tó ná mọ́lé, àwa ta ná mọ́lé, àwa ń bẹ̀. Àwọn tó fọkọ sílẹ̀, àwọn tó fàyà sílẹ̀, business náà ó ṣe kókó. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, help wa. International asanwó tó pọ̀ wá sí àjì kò ń ṣerú àwa ló yẹ ká tún máa go through àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ìgbà tá a wà ní Mínà náà, kò jọ pé wọ́n kó wa mọ́, kó wa síbì kan bí ẹran, wọn fún wa ní treat dáadáa as international, but a ní choice. A gbà pé tọlọ́run la wa ṣe, kọ́lọ́run gbà gẹ́gẹ́ bí ìbàdà fún wa. Stress àjọ̀dún yìí ti pọ̀ jù. Ẹ tún jẹ́ ká máa lọ sílé wa, ká lọ relax. Flight ń bọ̀ lẹ́nìí, flight ń bọ̀ lọ́la là ń gbọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, à ń bẹ̀yìn ni pẹ̀lú títóbi tọlọ́run, ẹ help wa torí Ọlọ́run. Èèyàn kan tó kú ní ìjẹyìn àbí ìjarun, ebi, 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 ebi lẹ́ni yẹn pariwo tó fi dákẹ́ sí bíbá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tọlọ́run la wá ṣe, tọlọ́run la wá ṣe. À ń bẹ̀yìn ni, à ń bẹ̀yìn torí títóbi tọlọ́run. Nigeria government, ẹ jọ̀ọ́, bọ́yìn tún àwa Nàìjíríà ò wà òkè. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ á padà sílé wa láyọ̀. Ayọ̀ tá a wá síbí, òun náà nìkan jẹ́ ká padà. Kò jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n náà.
Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa, gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń gbọ́ mi àbí tẹ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin Islamic leaders, MURIC, àwọn ẹlẹ́sìn Islam tí wọ́n lọ Saudi, tó lọ Mecca, tó lọ sọ̀kò fáṣítàní, wọ́n ti, àwọn kan ti wà stranded síbẹ̀ o. Eléyìí báyìí, wọ́n pariwo pé bàbá Tinubu, ṣé Tinubu ló ra ticket tó rán yín lọ bẹ̀ ni tó ṣe jẹ́ Tinubu lẹ tó wá ń pè ẹ̀ẹ́dẹ̀ pé Mr. Akínọlá tí wọ́n head Islamic religion, èyí tó fi èyí tó yẹ kán gbájúmọ́, wọn ò gbájúmọ́. Bàbá MURIC, àwọn sister wa kan, àwọn ìyá wa kan, òun náà ti wà stranded sí, ṣé Saudi ni? Wọ́n ti wà stranded o. Wọ́n ní wọ́n fèní dé ní fọ̀ládọ́là fún wọn. Ebi ò tó bí ìyẹ̀ òjẹ̀ tó yà, kò sówó lọ́wọ́ wọn mọ́ o tó ń fi jẹun, kò sí chingbai mọ́. Wọ́n ti wà stranded báyìí. Ẹ lọ, ẹ mọ̀ pé ìṣiṣẹ́ fáwọn Arab, ẹ tètè wá bẹ́ẹ̀ ṣe máa help ayé wọn. Ìyẹn èkíní. Ìkejì, bàbá MURIC, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lẹ́yìn ìjàpá ọkọ̀ yan níbo yín. Ẹ jọ, kí ni Governor Adeleke of Ọ̀ṣun State ṣe fún yín? Kí náà rà nígbà yín tẹ́ ẹ tún fẹ́ lọ gbé ìjà ẹ̀sìn wọbẹ̀? Torí pé tí bàbá ẹ máa gbọ́ o, ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ má ṣe ọ̀rọ̀ mi gbọ́ o, ẹ má ṣe mi gbọ́ o. Ìjà ẹ̀sìn, ìyàwó ògùdọ̀ fàyè gbẹ́ ìjà ẹ̀sìn o. Ọmọ ìyá ni wá nílẹ̀ Yorùbá. Ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ó ní ó ti welcome àti welcome ẹ̀, kó ní kálukú kó fèsì ṣọ́ọ̀ṣì ẹ̀ ní yàmú tẹ̀rẹ̀ tó bá wò pé ó ń rọrùn fún ẹ, o like láti sìn, máa sìn lọ, ṣùgbọ́n fi ìfẹ́ kún. Kí là ń pè ní ẹ̀sìn tí ò bá sí ìfẹ́? Tí ò bá sí ìfẹ́, báwo ló ṣe fẹ́ ní tolerance fún ẹlẹ́sìn kejì? Yet ọ̀pọ̀lọpọ̀ yẹn máa sọ wípé ẹ̀sìn Islam ẹ̀sìn peace ni, bó ọ̀pọ̀lọpọ̀ ìwà àásọ òtítọ́ ọ̀rọ̀ pé yàn ń sọ̀rọ̀ ẹ̀sìn kan lélẹ̀. Ìpọ̀lọpọ̀ ìwà tí ẹ̀yin mùsùlùmí, especially lórí social media, tẹ̀ máa ń wù, ìwà tẹ̀ máa ń wù, ọ̀rọ̀ ẹnu yín kò mú, kò sí nǹkan tó jẹ́ peace ńbẹ̀. In fact, ẹ̀ ń dẹ́rù bà àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó fẹ́ darapọ̀ mọ́ yín, ẹ̀ ń dẹ́rù bà wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ti darapọ̀ mọ́ yín tó jẹ́ pé ìwà jàgídíjàgan ọ̀pọ̀lọpọ̀ yín, wọ́n ti gbé ẹ̀sìn yẹn sílẹ̀. Gbogbo nǹkan tí yín bí ìjà bí ìjà. Ọ̀rọ̀ yìí mi lè má tètè yé yín. Bàbá MURIC yìí ni o, Mr. Akíntọ́lá, Bákítọ́lá, Bákíọ́lá lẹ́dẹ̀ ń jẹ́. Àwọn ni wọ́n sọ wípé wọ́n accuse Governor Adeleke of Osun State o, wípé agent ni wọ́n jẹ́ fún CAN, ìyẹn Christian Religion Association, wípé agent ni Governor Adeleke. Gbogbo wa la sì mọ̀ pé Governor Adeleke mùsùlùmí pọ́nbélé. Ṣé mùsùlùmí ni wọ́n? Mi tiẹ̀ wá mọ́, mi tiẹ̀ mọ̀ bọ̀. Gómìnà, ṣé gómìnà gan máa ń lẹ́sìn ni? Ó dàbí ọba ni. Àsìkò yìí nílẹ̀ Yorùbá la ṣe rí wípé ọba ti padà lẹ́sìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá, ọba ò lẹ́sìn fa, torí gbogbo ẹ̀sìn lọ́ba máa ń sìn. Bóníṣẹ̀ṣe bá dé, wọ́n á ṣe. Bí Kìrìsìtẹ́nì bá dé, wọ́n á ṣe. Bí mùsùlùmí bá dé, wọ́n á ṣe. Ṣùgbọ́n nísìn, Irú ọba Olúwo báyìí sìn, ó ní òun ò ṣe ìṣẹ̀ṣe, ipò nǹkan ló gbòòn síbẹ̀, ipe ọdún Olódùmarè lòun máa ṣe. Irọ́ ló ń pa. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ò understand nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Tólúwo bá sọ pé òun ò ṣẹ̀ṣẹ̀ ṣe mọ́, òun condemn ìṣẹ̀ṣe ẹ, òun máa dáná sun, òun máa dáná jó, ẹ̀rọ èpò gbẹ̀sìn Islam débẹ̀. Irọ́ bu ọpẹ́ ẹkùn ẹ̀ ló ń ṣe. Wọ́n wà lára gbogbo wọn àti bọ̀dá Múríkì Akínọlá, gbogbo wọn náà ṣiṣẹ́ fún àwọn Arab country tó ń gba burúkú owó lọ́wọ́ wọn, tó ń promise wọn àwọn máa sọ ilẹ̀ Yorùbá di Islamic country, tí ẹ̀ dẹ̀ mọ̀ wípé ẹ ń gbìyànjú ẹ̀ ní ó wù yín ni, you wish ni, kò lè ṣẹlẹ̀ láyé. Ẹ fẹ́ gbé ẹ̀sìn àjèjì wá láti pa ẹ̀sìn ìṣẹ̀ṣe tá a bá lọ́wọ́ àwọn òbí wa tí wọ́n fi tẹ̀lẹ̀ dó. Láíláí, ẹ̀sìn Kìrìsìtẹ́nì ò sá lọ fún wọn, kò lè ẹ̀sìn Kìrìsìtẹ́nì ò lè lé oníṣẹ̀ṣe, kò dẹ̀ lè lé mùsùlùmí nílẹ̀ Yorùbá mímọ́ ti bòmí. Ẹ̀sìn mùsùlùmí ò sì lè gbógun ti oníṣẹ̀ṣe àbí Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ ni ẹ̀sìn oníṣẹ̀ṣe ò lè gbógun ti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí. Oníkálukú á ṣe ti ẹ̀ ní. Ṣùgbọ́n ẹni oníṣẹ̀ṣe àbí Kìrìsìtẹ́nì àbí Muslim tí wọ́n bá sọ pé àwọn ò bára wọn ṣe, tó ń condemn ẹ̀sìn kan, á jẹ́ wípé irọ́ ló ń pa, ó mọ nǹkan tó ń pè ní ìfẹ́. Àbí ṣé Kùránì sọ wípé kẹ́ lọ máa gbógun ti ẹlẹ́sìn kejì? Mr. Muriki sọ wípé Governor Adeleke ó ń ṣiṣẹ́ fún àwọn CAN Association ni, agent ni wọ́n, torí wípé bóyá àwọn commissioner wọn, wọ́n ní àwọn Christian tí bàbá fi sí post yẹn, Governor Adeleke of Ọ̀ṣun, bóyá wọ́n náà pọ̀ ju ti mùsùlùmí lọ. Ṣèbí ibi tó bá ti rí àwọn tó wà competent ni, ṣèbí ìjọba ẹ̀ ni. Ṣẹ́yìn lẹ fẹ́ máa fọwọ́ lálẹ́ máa yìí, kí lẹ rò pé jámọ́ ganan tẹ̀kàn ṣe bí ó kẹ́kọ̀ọ́ ṣe làwùlàwù? Ẹ jà fún Islamic, ikùn yín lẹ̀ ń jà fún, àpò yín lẹ̀ ń jà fún. Ebi ń yí àwọn èèyàn nífun wọn ọ̀rọ̀ oúnjẹ jẹ, yet ara owó tẹ ẹ gbowó lọ́wọ́ àwọn arábẹ́ lẹ́fẹ̀ẹ́ fi rán wọn ní Mẹ́kà. Ẹ rán wọn ní Mẹ́kà pẹ̀lú ebi níkùn. Wọ́n dé Mẹ́kà tó kò sóúnjẹ gidi, wọ́n wá ṣe fídíò kiri, ẹ wo oúnjẹ tán gbé fún wa. Ẹ èèyàn ló rán yín lọ bẹ́ẹ̀ ni. Owó tó fi rán yín lọ sí Mẹ́kà, wọn ò lè fún yín kẹ́ fi establish business, kébi má lù yín pa. The same àwọn Kìrìsìtẹ́nì, wọ́n á lọ sí Israel, wọ́n á di JP. Bẹ́ẹ̀ lẹ́yìn náà á gbéra ẹ̀ lẹ́ lọ Mẹ́kà. Tẹ́ bá wá dé Israel tán, ẹ máa ṣe bí ẹni tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ dọ̀ ìyọ, ẹ wá máa ṣe jẹ́jẹ́ bí ẹni tọ́ ẹyin fọ́mọ́ nínú tán ní kó rọra rìn, ẹ wá ṣojú báyìí bí ẹni pé ẹ ti realize gbogbo iṣẹ́ ẹ̀ṣẹ̀ yín, ẹ ní ṣe irú ẹ̀mẹ́ ti wá sọ pé òpin ti dé bá ìgbésí ayé ẹ̀ṣẹ̀ ẹ̀yin JP ọ̀pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ náà ni ti àwọn mùsùlùmí. Ẹ bá rí wọn Mẹ́kà, ẹ wá rí wọn, wọ́n á wọṣọ látòkè désàlẹ̀, wọ́n á bo ọwọ́, á bo gbogbo ẹ̀, wọ́n wá máa ṣe jẹ́jẹ́, wọ́n wá máa wo èèyàn lọ́hùn. Ẹ jẹ́ kí àwọn tó lọ sí Israeli kan dé, tó bá ti wọ airport Muritala báyìí, káwọn tó lọ Mẹ́kà kí wọ́n dé, ìgbésí ayé ẹ̀ṣẹ̀ burúkú tán fi sílẹ̀ sí airport, wọ́n á rọra lọ mú. In fact, ó pẹ́ jù wọ́n mọ̀ tí ó ti ní wọ́n lára, wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésí ayé tán fi sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí changes. Ẹ ti sọ di tourist attraction mọ́ra yín lọ́wọ́. Ìyẹn kọ́ ni mo bá wá. Bàbá Múríkì, àlàyé kékeré tí òye yín ni mo wá ṣe. Ẹ jọ̀ọ́ sà, nígbà tẹ ní Governor Adeleke, torí pé àwọn tó fi sí post ní Kìrìsìtẹ́nì ó pọ̀ díẹ̀ ju ti mùsùlùmí lọ, ó ti wá jẹ́ Christian agent, àbí? Kí lẹ̀yin o, kí ni ká pè yín? Bàbá Múríkì, àní kí ni yín? Ẹ fẹnu ara yín dá wa lóhùn, torí pé ẹ wà lára àwọn tó force Muslim Muslim ticket fún Nàìjíríà president. CAN ò dẹ̀ ya yín jẹ́, Christian ò gbógun tì yín. Ṣé yín lè gbà? Ẹ máa wo máa yí o, Múríkì. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣẹ̀dẹ̀ ṣó pé bàbá Múríkì tó pera ẹ̀ lákẹ́ọ́lá ẹ̀ ọmọ Yorùbá ní ṣá. Eléyìí fẹ́ kógun ìyèjà ẹ̀sìn wọ Yorùbá land torí owó tó gbà lọ́wọ́ àwọn Aráàbù. Ẹ má fọ́ ẹ̀yin mùsùlùmí tọ́rọ̀ òye tẹ́ ẹ lọ ń believe ọ̀rọ̀ ẹnu Múríkì, ọ̀rọ̀ ẹnu Olúwo àǹkó gbogbo wọn yẹn. Ẹ má jẹ́ kán tì yín wọgbó. Late MKO Abiola ṣe the same thing nígbà ayé wọn. Tẹ́ ẹ bá rí wọn tó ń kọ́ mọ́ṣáláṣí káàkiri everywhere, ẹ rò pé owó wọn ní àìyàn rẹ̀. Irọ́ ni, wọ́n gba bastard owó lọ́wọ́ àwọn Arab country. Wọ́n láwọn fẹ́ islamize Nàìjíríà. Ó pẹ́ títí wọ́n náà máa kọ́ international airport o, tó jẹ́ wípé Islamic nìkan ni, àwọn ẹlẹ́sìn Islam ni. Inú kò ṣe pé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, a ti mọ̀, àmọ́ bó ṣe ń lọ, ẹ má fi lọ̀ wá. Bàbá Múríkì, Ṣé ó yẹ kẹ́yìn lẹ́nu ọ̀rọ̀? Ẹ̀yin tẹ́ jàjàjà tẹ́ force Muslim Muslim ticket, ṣẹ́yìn lè gbà Christian Christian ticket ní Nàìjíríà sí president? Tó bá sọ pé Christian Christian ní next time nísìn, irú yín ẹ máa gbójú sókè, ẹ ní jẹ́ ká yé àtọ̀run kó sinmi. Ṣùgbọ́n lójú ayé wa, ẹ force Muslim Muslim ticket, bẹ́ẹ̀ ṣe kúrú lẹ̀ ń galẹ̀ náà ró. Ẹ jẹ́ wá sọ kọ̀ọ̀kan fún yín. Mo notice nǹkan kan lára yín. Tó bá ní ibi tẹ́ ẹ ti pe Tinubu sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí Muslim Muslim ticket tẹ́ ẹ ti jọ tó ti promise yìí, tẹ́ ti promise ara yín, àbí tó ti kọwọ́ bọ̀wé, tó ti sign pé tóun bá débẹ̀, tẹ́ bá fóun ní backup, tẹ́ gbóhùn débẹ̀, nǹkan tẹ́ máa ṣe, nǹkan tẹ́ tó ti wá ń kó sí yín lórí, ẹ jẹ́ tètè lọ mú mọ́ láàrin yín mà ní àárín yín mà nìyẹn. The fact wípé Muslim Muslim ticket gbé Tinubu wọlé does not Islamize Nigeria, and ẹ̀ tó bẹ́ẹ̀ ní ilẹ̀ bàbá wa nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ lẹ lọ tẹ lọ harass àwọn oníṣẹ̀ṣe, ìyá oníṣẹ̀ṣe nílọrin. Bàbá MURIC, ẹ wá ń bí, torí ẹ̀yin mùsùlùmí tẹ lọ bá màmá yẹn, ẹ mọ̀ pé ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe òye yín. You don't know what you're doing. Torí tẹ bá mọ̀, ẹ mọ̀ pé ìjà ẹbí pọ́nbélé lẹ́ ń jà. Mo bí yín o jàre. Kí ni ẹ̀sìn tá a bá lọ́wọ́ àwọn òbí wa, baba ńlá wa? Ìṣẹ̀ṣe. Kristẹni àti Islamic, foreign religion, wọ́n gbé wọn wá bá ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá. How come tí nǹkan àlejò tẹ wá dé, tẹ wá fẹ́ pa nǹkan tẹ bá ń bẹ̀, tẹ fẹ́ pa mọ́lẹ̀? Ibo lẹ́rù pé ti fẹ́ ṣerú ẹ̀? The earlier the better kẹ́ lọ accept nǹkan tó ń pè ní ìfẹ́. Tẹ bá ti ní ìfẹ́, ẹ ní tolerance. If not, ẹ tètè lọ jẹ́ kó wọ bí ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ yẹn, bàbá Múríkà àti Olúwo, gbogbo yín kọ́kọ́ sí yẹn, ẹ lọ stop rádaràda tẹ́ ń ṣe. The earlier the better kẹ́ accept ẹ, kẹ́ mọ̀ ẹ̀sìn Islam ò lè lé ìṣẹ̀ṣe àti Kìrìsìtẹ́nì nílẹ̀ Yorùbá sáàbàdà, kò ṣeé ṣe. Bẹ́ẹ̀ ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì ò lè lé ẹ̀sìn Islam àti ìṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ ni ẹ̀sìn ìṣẹ̀ṣe ò lè gbógun ti ẹ̀sìn Islam àti Kìrìsìtẹ́nì. Ẹ lọ ní ìfaradà, àfaradà fúnra yín, kẹ́ lọ béèrè nǹkan tó ń pè ní ìfẹ́, ẹ lọ gba ìfẹ́ láàyè náà. Màá sáré lọ pa sí ọ̀dọ̀ woman yẹn tí ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ẹ gbógun tì í, tẹ́ ní irọ́ ní Ìlọrin wá. Inú mi dùn, ayọ̀ mi kún, torí pé ẹ̀yin traditionalist tó yẹ kẹ́ ti dìde, kẹ́ rally round the woman yẹn, kẹ́ fún wọn support, ẹ sún sẹ́yìn bọ̀. Nísìn ẹ ti dìde, Ọlọ́run ṣeun. Bàbá Ẹlẹ́bùúbọn, ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá Ẹlẹ́bùúbọn ti fi òun ránṣẹ́ o sí federal government o. Ẹ jẹ́ kí sáré kà á níwọ̀nba. Wọ́n ní renowned Ifa priest Chief Ifayemi Elebuibon has urged federal and state governments to caution the Emir of Ilorin, Alhaji Ibrahim Sulu Gambari, and Islamic clerics in the town against action that could breach freedom of association in town. Elebuibon was reacting to the cancellation of Isese Festival in Ilorin after a traditionalist, Ajeshikemi Omolara, was threatened by an Islamic group reportedly backed by the emir not to go ahead with the traditional festival. Elebuibon urged that part of Ilorin are Yoruba land with links with traditional religion. He argued that Ilorin is not an exclusive Arab. Ṣé ti gbọ́? Ìlú Ìlọrin, ilẹ̀ Yorùbá ló ní. Ìlọrin, ìjà ẹ̀sìn lẹ́yìn Mùsùlùmí tẹ wà bẹ́ẹ̀ tẹ́ ń jà, ìjà ẹbí ni. Ìlọrin kì í ṣe Mẹ́kà tí a ní lè practice ìṣẹ̀ṣe. Ìlọrin kì í ṣe Mẹ̀dínà tí a ò ní lè practice ìṣẹ̀ṣe. Ìlọrin kì í ṣe Saudi Arabia tí a ò ní lè practice ìṣẹ̀ṣe. Tí oníṣẹ̀ṣe bá gbé ìṣẹ̀ṣe wọn tó gbé lọ Medina, Saudi Arabia àbí Mecca and so on and so forth, wà láàrẹ̀ tó bá wù yín lẹ lè fi wọ́n dá. Ṣùgbọ́n ẹ ò ní gbé language yín wá ká welcome yín, ká fìfẹ́ gbà yín, kẹ wá sọ wípé ẹ fẹ́ máa fọwọ́ lálẹ̀ ní nǹkan tẹ bá níbẹ̀. Ẹ̀mí àti ẹ̀mí àṣà ń jẹ ẹ̀mí àgàn tí ò bá jẹ́ pé ìkọjá ààyè rádaràda àyè gbẹ̀kú lọ́dọ̀ ó fẹ́ máa nípọn láyà bí rà á. Ṣé ẹ fẹ́, ẹ̀yin mùsùlùmí tẹ́ ń gbowó lọ́wọ́ aráàbù, tẹ́ ń ṣe rádaràda kiri, ṣé ẹ fẹ́ sọ ilẹ̀ Yorùbá di bíi North náà ni? Torí bẹ́ẹ̀ ṣe North nìyẹn tó jẹ́ pé gbogbo àwọn Christian tó wà bẹ́ẹ̀ lẹ ti fẹ́ eradicate tán. Ẹ wo Deborah tẹ́lẹ̀ lókùúta pa lọ́sàn-án gangan torí owó tẹ́ ń gbà lọ́wọ́ Arab. Ṣé torí ẹ̀sìn lẹ ṣe ṣe? Irọ́, kò ṣe torí ẹ̀sìn. Èyí tẹ́ ń ṣe yóò mú yín wọ àlùjànnà. Irọ́ lẹ̀ pa. Ẹ tún wá gbọ́ fọ́dàmọ̀.
Kò ń ṣe bàbá Ẹlẹ́bùúbọn nìkan, kò ń ṣe àwọn bàbá Ẹlẹ́bùúbọn nìkan. Ó ti fẹ́ máa lágbára díẹ̀. Mò ń bọ̀ o, mò ń bọ̀, ẹ jẹ́ kí n bá láti ṣàlàyé fún yín. Ìṣẹ̀ṣe traditionalist warn Kwara Islamic extremists against harassment of members. Ẹ̀yin mùsùlùmí, ẹ má dá ìjà ìṣẹ̀ṣe sí ìjà ẹ̀sìn sí ilẹ̀ Yorùbá. Ṣé mo pẹ́ tí ń pùṣẹ̀ jù bẹ́ẹ̀ ṣe máa ń ṣe gàràgàrà mọ́ àwọn Kìrìsìtẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá, tẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni wípé kíní ẹ ti ń push jù. Ó dẹ̀ níbi tẹ́ máa push àwọn religions tó kù, tẹ́ máa push wọn dé, tá turn back sí yín. Nǹkan tẹ́ dẹ̀ fẹ́ dá sílẹ̀ nílẹ̀ Yorùbá nìyẹn, àdẹ̀ nígbà fún yín. Bàbá Múríkì, ẹ ò lè dáná sílẹ̀ Yorùbá, ẹ ò lè kọ́ ẹ̀yìn ẹ̀gbọ́n àtàbúrò síra wọn, ẹ ò lè dáárín ọkọ àti ìyàwó ẹ̀rú, torí ẹ̀ka ìmọ̀ye ọmọ Yorùbá ló jẹ́ mùsùlùmí tó ń fẹ́ Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì fẹ́ mùsùlùmí, tó ń jọ bímọ, tó fún lẹ́ orúkọ mùsùlùmí, orúkọ Kìrìsìtẹ́nì. Kí ni wàhálà tẹ̀ ń bá kiri? Ẹ ò ṣe torí Ọlọ́run, torí ànábì, torí àpò yín ni, torí oúnjẹ tẹ̀ ń jẹ, owó tẹ̀ ń gbà lọ́wọ́ aráàbù ni. Olúwo tó lóun ṣọdún Elédùmarè, irọ́ ló ń pa, ó ń gbowó lọ́wọ́ aráàbù ni. Ẹ jẹ́ sáré kà á. The Ancient Religion Society, ṣe ń gbọ́? The Ancient Religion Societies of Africa Descendant International Council, the umbrella body for all indigenous African religions, has warned those it described as Islamic extremists in Ilorin, Kwara State, over the harassment and provocation of its members in the state. July 1st, that a Muslim group, Majisu Shabab Li Ulamahu Society, ẹ má bínú sí mi tí mi bá pronounce ẹ dáadáa, in Ilorin, Kwara State, stormed the residence of a traditionalist religion preacher, Yeye Omolara Ajesekemi, to impose a ban on any form of Ìṣẹ̀ṣe festival in five local governments in the state. Ìṣẹ̀ṣe, the Yoruba word for tradition, is used to denote different kind of festivals held by adherents of the Yoruba traditional religion in Nigeria, Cuba, Brazil, United Nations, Benin, and other countries. Gbogbo àwọn country tó mention yìí ni wọ́n ti ń practice ìṣẹ̀ṣe. Ẹ jẹ́ kí a ṣe àlàyé kékeré. Ìwọ náà jókòó kó o ro nǹkan tí mo fẹ́ sọ yìí. Ìwọ àgàgà wa tájọ wà l'abroad, tí àwọn ọmọ Arábù tán kún bẹ́ẹ̀ bíbà, torí country ibi tí mo gbé, wọ́n pọ̀ bàjẹ́. Tó bá lè buyẹ̀ pẹ̀lú wọn dání wá kó wá wọn, tó bá ti lè, tí kan bá ti lè wọlé bẹ́ẹ̀, tó fi máa kó ìyá, bàbá, ẹbí, ará, àbúrò, ajá, wọn á gbé wọ ìlú yìí. Kí ló dé? The same Arab country 13 practice one religion kò wà bearable fún àwọn citizen wọn láti live. Wọ́n ń pa wọ́n, oríṣiríṣi ìyà ló ń jẹ wọ́n. Di àwọn country tẹ́ wá sọ pé wọ́n fi àyè gbẹ ẹ̀sìn míì tó ń ṣe oríṣiríṣi, àwọn country yẹn ni àwọn tó ń lè gbé ní Arab country tí wọ́n ń sá lọ sí country àwọn tó ń practice many religions. Ibẹ̀ náà ti fún wọn ní life. What are we talking about? If people can leave Arab country, wá gbé ní Europe, lọ sí US, lọ sí bí, lọ sí ibi ibẹ̀ yẹn, ẹ ṣe dúró níbi tẹ́ ẹ ti pè ní one Muslim country? Irọ́ ni gbogbo ẹ̀. Ẹ má bring ẹ̀ wá sílẹ̀ Yorùbá. Ṣe ni wọ́n ti ń dìde sí yín? Nǹkan tẹ̀dẹ̀ fẹ́, ẹ fẹ́ dá ogun ìjà ẹ̀sìn sílẹ̀. Agbára yóò dẹ̀ lè ka, agbára yóò lè ka. Wọ́n á bẹ ìṣẹ̀ṣe tì yín, Kìrìsìtẹ́nì àjókòó á pe Ọlọ́run tì yín. Kí ló dé? Wàhálà yín pọ̀ o, wàhálà yín pọ̀ o. Mi ìfẹ́ kí fídíò yìí gùn jù tọ̀. Ẹ̀yin èèyàn mi, mummy wa Evangelist Tọ́pẹ́ Àlàbí, àwọn náà ti ṣe fídíò jáde o. Wọ́n ti ṣe fídíò, wọ́n dẹ̀ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ nínú fídíò yẹn ìdí tí àwọn ṣe lo morú moyè mọdẹ́bọ. Wọ́n ní morú moyè mọdẹ́bọ kò ń ṣe Ifá language, Yorùbá, èdè Yorùbá ni. Wọ́n dẹ̀ lọ sínú Bíbélì, wọ́n mú oríṣiríṣi jáde ńbẹ̀. Ẹ̀yin náà, ṣé ká jọ gbọ́ ni? Màá fi sí orí fídíò yìí. Ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò yìí dé òpin. Ẹ rí ibi tí màmá Fúnkẹ́ Tọ́pẹ́, màmá Tọ́pẹ́ Àlàbí, sorry, Evangelist Tọ́pẹ́ Àlàbí, tí wọ́n ti ṣàlàyé wípé àwọn ò lo èdè Ifá o, ohun Ifá, ohun ayé kọ́ná lò. Ó wà nínú Bíbélì. Àwọn náà ṣàlàyé fúnra wọn bẹ́ẹ̀, fi tí ara yín gbọ́. Ṣùgbọ́n torí Ọlọ́run, ẹ jẹ́ ká fàyè gba ìfẹ́ ẹ̀. Kí là ń pè ní ẹ̀sìn tí ò bá sí ìfẹ́? Tó o bá ti ní ìfẹ́ nǹkan, wàá tolerate kìíní yẹn. Kò sí kó love nǹkan láyé kó má lè tolerate.
Ṣùgbọ́n tí ò bá ti sí ìfẹ́ ń bẹ̀, ẹni tí tẹ́ni yẹn bá ṣe fún ẹ, á kan ẹ lára, á máa bọ́ sí wrong side ẹ, á máa trigger annoyance ẹ, torí kò sí ìfẹ́. Ẹ̀yin mùsùlùmí, ẹ ti ní Islamic is a peaceful or peace religion, then prove it, prove it. The way tẹ ṣe rí bẹ́ ṣe máa ń ṣe signal àti messages time pass sí every other person tí ò ṣe Islamic is so scaring. Ọ̀pọ̀lọpọ̀ ló ti jésì tó ti darapọ̀ mọ́ ẹ̀sìn Islam tó sá padà. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́sìn Islam tó rọ̀gbà yí mi ká tí mo love wọn bàjẹ́. Wọ́n jẹ́ kí ẹ̀sìn Islam kó máa wù mí, débi wípé gan-an lára wọn tó rí pé mo like ẹ̀, wọ́n tún ra Quran àti bí mo ṣe máa máa kírun and all this thing. Mo fẹ́ ní knowledge, kò sí nǹkan tó bá dé bẹ́ẹ̀. Ẹ gba ìfẹ́ láàyè tó ẹ̀yin tèmi.
Wọ́n ní Dáfídì sì rú ẹbọ òdodo sí Ọlọ́run. Wọ́n ṣe sọ pé wọ́n ṣe kọ́ sínú Yorùbá Bible kọ́ lọ́kọ́ sacrifice. Yorùbá ni kò sí èdè kan fún èdè awo. Gbogbo wa la jọ ń sọ Yorùbá. Tí àwọn kan wá bá ní tó bá ní pé style táwọn fẹ́ máa lò nìyẹn, kò bá àwa náà lè mú style táwa náà lò nìyẹn. Ó wà ní Bíbélì, àrú ẹbọ àbí ẹbọ Ábúráhámù, ó gbà bí ó gbà, ó rú àbí òun, ṣé Isaac rí àbí òye? Ẹ̀yin ará, mo bẹ̀ yín, mo rọ̀ yín, kí ẹ̀yin kó fi ara yín fún Ọlọ́run gẹ́gẹ́ bí ẹbọ ààyè tó jẹ́ ìtẹ́wọ́gbà, ìyẹn ni àkọrú. Ààyè yẹn òun ni àkọyè.
Ẹ ti wá rí nísìn nínú àlàyé tí Màmá Tọ́pẹ́ Àlàbí tí wọ́n ṣe tọ̀, kí lẹ́yìn náà feel nípa religion? Ẹ jẹ́ gbà fúnra wa. Bàbá MURIC, ẹ yé gbógun ilé ọ̀rọ̀ ẹ̀sìn wá sílẹ̀ Yorùbá. Ẹni emir a kì í jẹ emir nílẹ̀ Yorùbá, ọba làwa ń jẹ. Bọ̀wọ́ bá wá jẹ́ pé ó rí bẹ́ẹ̀ because of one situation or the other nílọrin, emir tí ò bá ti lè fààyè gba ìṣẹ̀ṣe, ẹ kúrò lórí àpèrè. No be by force. Ilẹ̀ Ìlọrin is not north, kò sí ní north. Ìlọrin kò sí níbo, kò sí ní Saudi Arabia. Ìlọrin ò sí ní Medina, kò sí ní Mecca. Ilẹ̀ Yorùbá ló wà. Nǹkan tí àwọn baba ńlá wa tí wọ́n fi pilẹ̀ ìlú wa nìyẹn, ìran wa. So kò sí èsì kankan tó ń bọ̀ from nowhere tó ń bọ̀ wá eradicate. Kẹ́ tètè get into the score. Ìwọ tó bá ti sọ wípé ò lè gbà á dé, kúrò nílọrin, máa lọ Mecca, máa lọ Medina, máa lọ Saudi, ó dé lè lọ sí north náà. Bọ̀ wípé ìṣẹ̀ṣẹ̀ máa pamọ́lẹ̀, ẹ má try, ẹ má dá wàhálà tí ò sí sílẹ̀, káwọn ẹlẹ́sìn míì kọ́ tó ti ilẹ̀ kọ́ tó ti bọlẹ̀ mọ́ yín. Ẹ̀yin nìkan kọ́ lẹ ní kíní táwọn yìí o. Àwọn tó kù wọ́n fi sọ́run ara Ọlọ́run ni o. Abẹ́rẹ́ bàbá Múríkì tó ń attack Governor Adeleke wípé ó fún àwọn Christian ní more post ju Muslim lọ, ó ló ń ṣiṣẹ́ agent àwọn Christian leaders ni. Kí ni ká pè yín, ẹ̀yin tẹ́ promote Muslim ticket, tẹ́ force ẹ̀ sí president lọ́rùn? Káànù mà torí ẹ̀yà yín jẹ́ o. Ẹ̀yin wo àtẹ̀wá jẹ́ pé torí ẹ̀sìn náà ló ń lẹ ṣe ń ṣe ni. Ṣé gbogbo wọn ò wá mọ̀ ni? Àwọn family Abiola ń kó, ṣèbí torí owó tẹ̀ ń gbà ni, ṣèbí torí àpò yín ni, àti torí àtijẹ yín. Ibi tẹ́ wá wọ̀sì dé, ẹ wá mú owó tẹ́ àwọn tẹ́ rí tí ìyà ń jẹ, tí kò sóúnjẹ gidi, tí wọ́n láṣọ rẹ̀ lọ́rùn, tí ò sí ọ̀nà àbáyọ fún wọn àtọmọ wọn àtẹbí wọn, tó yẹ kẹ́ mú owó yẹn kẹ́ fún wọn, kẹ́ support wọn fún living wọn. Ẹ wá ẹ ní fún wọn lówó kán fi jẹun. Wọ́n sick lásán, ẹ lè support wọn. Àwọn kan náà wà stranded yìí o. Ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ gbọ́. Ṣùgbọ́n tó bá tún gba Mẹ́kà, ẹ wá lẹ́ẹ̀rán wọn lọ Mẹ́kà. Èèyàn tẹ́bi ń pa, tí ò lówó tí ó fi jẹun, tí ò ní life, torí ó ti lọ Mẹ́kà, ó ti lọ sàkó fàṣítà ní ìdọ̀sámì pé tó bá padà dé Nàìjíríà, ṣọ́ọ̀bù àti dúró dé. Ẹ máa fool ara yín bẹ́ẹ̀. Kí lẹ ní mo sọ jàre? Ṣé mo wíire àbí mi wíire? Tó bá mi drop nǹkan tẹ́yìn náà fi sí abẹ́ fídíò yìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ bá wa subscribe, tẹ́ support brand mi. I need you more. I need you more. Ẹ bá mi support brand mi. Thank you very much. Ẹ má gbàgbé láti máa click on notification bell o, ó ṣe pàtàkì. Ẹ ṣé gan ni o. Ẹ bá wa like fídíò yìí, ẹ bá wa pín síta. God bless you. Mi ìjàjà ẹ̀sìn o, ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ lọ, tá a bá tètè kọ́ ọ̀bẹ, àwọn bàbá Múríkì Akínọlá Àbákítọ́lá ẹ̀, wọ́n fẹ́ dájẹ́ ẹ̀sìn sílẹ̀ torí owó àpò wọn.
Àwọn Olúwo àǹkó, torí owó tó ń gbà lọ́wọ́ Aráàbù òun ni gbogbo nǹkan tó ń ṣe yẹn. Kò ń ṣe pé ẹ̀sìn yẹn náà gbé lérí. Má don't become a fool for these people. Hmm? Don't believe them. Whatever they're saying concerning religion, do not believe them. They are doing it because of their own pockets, because of their own pockets. Be wise.